ANC! ANC! 2015! 2015! 2015! Je vous remercie, je vous remercie.
Ça prend ma capité, puis quel était venir.
التكبير. التكبير. ثم تكبير. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد. اللهم ربنا يا ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. Jama'a, Ɩsɔ́ɔ mʋ ɖáa. Ɖáásá sɔrɔ kʋbɔnɩ weení waagʋ ɖáa kɩnɩ wufuu gɛ sɩ wa fɛsɩ ɖáa ɖáagʋrʋ ɖamá na ɖɩ ɖɛ́ wesí ɖáa na, alhamdulillah, ɖáásá sɔrɔ kʋbɔnɩ. Bɩlɛ́ bʋwɔrɔ ɖáásá Ɩsɔ́ɔ ɖɩkʋtɩ ɖɩsáyɩ. Nyasɩ gɔnta kɛ wɛ́ ɖáa yʋ ɖɛ́dɛ́ɛ tɛ́ ɖáa sɩ nje kɩna na. Alhamdulillah. Sɔrɔ kʋbɔnɩ yele bʋwɛ́ ɖáa bɩɩsánda. Ɖɛ́dɛ́ɛ cawʋrɛ. Ɖáa nɛ́ Ɩsɔ́ɔ dɔ́ ɩdɛ. Ɖɩya nɛ́ Ɩsɔ́ɔ dɔ́ ɩdɛ. Wemɖe ɖɛ́ kʋbɔnɩ wánjáádɩ nɛ́ Ɩsɔ́ɔ fɛ́yɩ́. Jama'a, ɖásɔɔlɛ́ kɛ́ɛ́dɩ gɛ. Kɛ́ɛ́dɩ kɛ́ɛ nabʋlɛ. Bɩ́mbɩɩsɩ bɩkɛ́ɛrʋ, bɩbɩsɩ nabʋ́rʋ, Ɩsɔ́ɔ lɛ́ ciwo. Bɩkɛ́ɛ ɖáa bɩbʋná bɩɩsánda bɩlɛ́ gɛ ɖɔsɔɔlɛ́, Ɩsɔ́ɔ fána bɩlɛ́. Bɩkɛ́ɛ ɖáa bɩbʋná bɩɩsánda bɩlɛ́ gɛ ɖɔsɔɔlɛ́. Ɩsɔ́ɔ fɛ́yɩ́ kʋjʋʋ nɩ́nɩ. Ɩsɔ́ɔ fɛ́yɩ́ kʋjʋʋ nɩ́nɩ. صلوا على النبي الكريم. Alhamdulillah.
التكبير! ثم تأمين! ثم تأمين!
Tɔɔ, ɖáázá sʋʋrʋ kʋbɔnɩ. Ɖɛ́dɛ́ɛ sɩŋkɩna cé na wúro nɔ́ɔ gɛ ɖázɩŋɛ́ɛ na, ɖoŋ bɩrɔkɩ na wúro. Tɔɔ, ɖáa gɔmana bɛrɛ biyele ɖabɩ́ɩ́zɩ kalɩ. Sɩ ɖɩsɛɛ ɖɛ́dɛ́ɛ kʋbɔnɩ sɩ ɩdɛ́ɛ kagʋrʋ-daá Ɩsɔ́ɔ ɖʋ alibarika. Bɩka ɖánzʋlʋ́ʋ sɩ ɩdɛ́ɛ ŋmatɩrɛ-daá sɩ nzɔɔlɛ́ɛ sɩ sóóli bɩkɛ́ɛ. Ɖoŋ kɛ́ɛ kɩ́m kɩgɛ́ɛ weŋkí kɩ́ngɛɛ ɖá bíya kʋbɔnɩ sɩ ɖɩfɛ́ɛ́zɩ na gɛ. Bɛnɛ́ mɔ́ɔzʋlʋ́ʋ sɩ kʋbɔnɩ ɩdɛ́ɛ nʋ́ʋ kɔ agagʋrʋ sɩ na ɩtalɩ cɩna. Awɔ gɔnɩ ŋmatɩrɛ ɩtɛ́ɛ́zɩ, awɔ agʋrʋ cɩna sɩ na ɩtɩzɩ alhamdulillah. Báa lé bɔyɔ bɔsɩ ŋmatɩ sóóli banɩɩnáɩ. Bɩka mɔ́ɔzʋlʋ́ʋ Togo tɛ́ɛ Ɩsɔ́ɔ sɩ ɩtɛ alaafɩya. Ɩsɔ́ɔ kɔnɩ kaanɩŋa, Ɩsɔ́ɔ kɔnɩ kaanɩŋa bɩka mɔ́ɔzʋlʋ́ʋ. Báa lé gɛ Togo bʋwɛ. Ɩsɔ́ɔ lánɔɔ kʋnʋmɔɔ. La ɖɩmɔɔzɩ Togo. Ka kɩcɔɔ alaafɩya. صلوا على النبي الكريم.
Merci, merci, merci. Délégation et son président. La lutte que le président mène, que cela soit abouti dans des bonnes circonstances et que La lutte, c'est pour le Togo, c'est pour tout le monde, c'est pour toute la population. Si aujourd'hui le président se bat, ce n'est pas pour lui-même, c'est pour la population, c'est pour eux-mêmes. Donc c'est pour l'avenir de la jeunesse. Donc ils n'ont pas grand-chose. Le chef étant empêché, c'est pourquoi lui a pris la parole au nom du chef. Donc il remercie la délégation. Bonne arrivée.